Kí gbogbo ẹ̀yin aráalé tẹ ní àǹfààní àti oore ọ̀fẹ́ láti máa gbọ́ ìkànnì tó ń dún sí yín létí yìí. Ìfọ̀rọ̀wánilẹ́nuwò tó ń lọ láti bí ìṣẹ́jú mélòó kan sẹ́yìn ló ń dé sí etí ìgbọ̀nyín láti iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ sí 89.1. Ẹja ńlá ni ìwọ wá gbélé nìyí, igi ìwé, èso ìmọ̀, kòtò ọgbọ́n, àgbá òye, bẹ́ẹ̀ sì ni ọ̀jìnmí nínú onímọ̀ ni wọ́n ṣe tàbárímọ́kọ́ tẹnukọ́ tètè bọ̀dẹ̀ kọ́. Wọ́n mọ̀ nípa tìfun tẹ̀gbọ̀n ìgbóhùnsáfẹ́fẹ́, bẹ́ẹ̀ ni òye wọn kún nípa oríṣiríṣi ọgbọ́n inú àti ìmọ̀ ikùn tí a fi gbé ilé ayé. Wọ́n ti sojú orílẹ̀-èdè Nàìjíríà rí ní ilẹ̀ òkèèrè. Bàbá rìnrìn ká sọ pé àrírin àjànàkú ó kọjá mórí nǹkan fèrè. Lẹ́ni yìí, ẹni tó wà lórí wa ní tó wà ní orí afẹ́fẹ́ tí ẹ̀ ń gbọ́ ohùn wọn láti bí ìṣẹ́jú mélòó kan sẹ́yìn lédè òyìnbó òun, bàbá wa ni wọ́n, àgbàlagbà sì ni wọ́n. Ṣùgbọ́n fún àgbọ́yé àti àwọn èèyàn wa tí ò ní àǹfààní láti gbọ́ èdè fínrìnfínntì, kí kinní òun kó lè kún wíìn bí ìgbòdo ẹ̀fọn. Bàbá wa tó wà lórí afẹ́fẹ́ náà ni aṣojú pàtàkì, ọ̀mọ̀wé ni wọ́n ṣe láàrin àwọn ọ̀mọ̀wé, Yẹmí Fáròǹbí OON.
Mo kí yín gbogbo ẹ̀yin tí ẹ̀ ń gbọ́ ìkànnì yìí. Àkọ́kọ́ ni fún mi láti bá yín sọ̀rọ̀ lórí ìkànnì yìí, ó sì jẹ́ nǹkan ìdùnnú fún mi gidigidi. Nítorí obìnrin tó bá lóyún, ayọ̀ ẹ̀ ni pé kó bímọ. Nígbà tó bá gbọ́ tí ọmọ yẹn ń pariwo, inú ẹ̀ máa dùn. Kò ní rántí ìṣòro tí ó ti kojú ẹ̀ ní àkókò oṣù 9. Ẹgbẹ́ mi ilé iṣẹ́ yìí, mo rí nígbà tí ó lóyún. Ó lóyún ilé iṣẹ́ yìí. Mo rí ìṣòro ìrọbí, mo rí ìṣòro kájí láàárọ̀, káyọ̀ ní máa já. Ṣé ẹrù ti dé àbí kò dé? Ṣé ó dé pé àbí kò dé pé? Ṣé wọ́n tó dáadáa àbí wọn ò tó dáadáa? Ṣé ó máa bára wọn mu kò ní bára wọn mu? Níbo lòṣìṣẹ́ ti máa wá? Bó ní ètò ṣe máa wá? Gbogbo wàhálà oyún níní lóṣojú mi. Tá bá ní kí n sọ̀rọ̀, èmi gan-an ló yẹ kí n máa sọ pé ó ṣojú mi. Nígbà mo wá rí i tí olùdásílẹ̀ wa bí ọmọ yìí, ó pè ní SIP. SIP yìí ṣe orúkọ àjòjì káàkiri ilẹ̀ Yorùbá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló mọ SIP fún iṣẹ́ rere tó ń ṣe, ìtọ́jú àwọn àgbàlagbà, ìtọ́jú opó, ìtọ́jú aláìní bàbá tí máa ṣe káàkiri káàkiri, ìrànlọ́wọ́ fún àwọn aláìní, àtìlẹ́yìn fún àwọn tí ń wá àtìlẹ́yìn lọ́wọ́, àwọn tí ń gbàdúrà lójoojúmọ́ fún ìrànlọ́wọ́ tí máa ṣèrànlọ́wọ́. Ó wá ní rédíò yìí o, nǹkan tó ti ń ṣe bọ̀ yìí gan-an lòun máa fẹ́ fi máa fi kọ́ yàn. Nítorí pé ìṣòro tí gbogbo wa ní Nàìjíríà ni pé àríṣẹ́, àwa japa lọ sílùú èbó, á japa lọ sí Canada, á lọ máa sojú títì, á japa lọ ẹni tó kọ́ ẹnjìníà àbí tó kọ́ lọ, á lọ máa fọlẹ̀ àbí kó lọ máa fọ òkú, á japa kò ṣiṣẹ́. Iṣẹ́ kìí dẹ̀ wá látòfurufú, èèyàn ní dáṣẹ́ lẹ̀. Ó ní àǹfààní, ó ní ìmọ̀ ní bí wọ́n ṣe ń dáṣẹ́ lẹ̀, ó ní ìmọ̀ bí pé wọ́n ṣe ń ràn yàn lọ́wọ́ láti dáṣẹ́ lẹ̀. Tó bá wá ní ilé-iṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ tí máa máa fún wa lóye ìmọ̀, ìròyìn, ẹ̀kọ́ lórí bí a ṣe ń dáṣẹ́ lẹ̀. Inú mi dùn láti wà bí lónìí. Ẹ lè bí inú mi ṣe dùn tó.
Nígbà tí wọ́n wọlé, ṣe mọ̀ pé ìròyìn òkèèrè kò sí bẹ́ẹ̀ ṣe lè sọ kókó. Mo wọlé, mo wo eléèbó máa ń pè soundproofing, pé kí nǹkan tó bá ń sọ bí yìí kó má máa fọ́nká. Mo wò ó, mo wo studio kìíní, mo wo studio kejì, mo wo studio table, mo wo equipment tó wá láti ìlú ọba àtẹlẹ tó wá láti bòmíì. Mo pàtẹ́wọ́, wọ́n lè rò pé mo ń pàtẹ́wọ́ fún iṣẹ́ ni. Ìyẹn la máa fi ń test bóyá soundproofing right. Inú mi wá dùn pé ọmọ tí olùdásílẹ̀ bíi kì í ṣe handicap, full ni. Àbọ̀ mi rè.
Ẹ ṣeun bàbá wa.
Ló bẹ̀rẹ̀.
Ẹ kú ohùn láti àárọ̀. Nígbà tí bàbá wa ń sọ èdè òyìnbó lẹ́ẹ̀kan, ẹ rò pé kìnìún ń dùn lẹ́nu wọn ni mo tẹ̀sí bí, ṣùgbọ́n pẹ̀lú èdè Yorùbá ẹ rí bó ṣe dá wọn. Eléyìí ni wípé ojúlówó ọmọ ọkọ Yorùbá ni wọ́n. Bàbá wa, àní dènà pẹnu torí pé ẹ ti wà lórí afẹ́fẹ́ láti bí ìṣẹ́jú mélòó kan sẹ́yìn. Mo kàn fẹ́ kẹ́ ṣe ní ìsọní ṣókí pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ ìrírí yín láyé tẹ́ ẹ fi lọ sojú wa ní orílẹ̀-èdè Nàìjíríà ní ìgbà kan. Bàbá wa, kí ni àṣírí gbogbo àwọn nǹkan wọ̀nyí? Nítorí pé a fẹ́ kọ́ ẹ̀kọ́ lára yín. Báwa ta wà nínú yàrá agbára yìí ṣe fẹ́ ń kọ́ ẹ̀kọ́, bẹ́ẹ̀ ni àwọn aráalé náà ni wọ́n fẹ́ kọ́ ẹ̀kọ́ látara nǹkan tí ẹ bá sọ.
Ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, mo sì máa ń sọ káàkiri ayé. Nǹkan tó kọ́kọ́ nílò nínú ayé òní oore ọ̀fẹ́ Ọlọ́run. Tó o bá ní, ìyókù lásán ni. Níwèé mímọ́, ó ní Paul ń fúrúgbìn, Àpólò ń bomirin, ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ kó wù. Wọ́n bọ̀ múrí àwọn oko tí wọ́n ti ṣe lẹ̀ tó pọ̀. Tó bá gbẹ nǹkan tó bá fẹ́ gbẹ̀ sí, àgbẹ̀ á gbẹ̀ sínú ilẹ̀. Ọlọ́run ní rọ̀jò sí o, ṣùgbọ́n láti gbìn. Tí ò bá gbìn, tí òjò bá rọ̀, kí ló fẹ́ wù? Nǹkan tá a kọ́kọ́ nílò ní oore ọ̀fẹ́. Ìkejì ni pé àní tó bá máa fẹ́ oore ọ̀fẹ́, o nílò nǹkan láti gbìn. Nítorí pé ńgbà tí Ọlọ́run tó bá Mósè sọ̀rọ̀, tá à ń pè ní ànábì Mùsá, ó ní kí ló wà lọ́wọ́ rẹ̀? Tí ò bá sí nǹkan lọ́wọ́ ẹ̀ jọ yẹn, kò sí nǹkan tí ó lò. Ẹ kìsẹ́ni ẹ̀ rántí ọkùnrin opó yẹn tó lọ bá wòlíì yẹn, ó ní ebi ń pa àwọn ọmọ rẹ̀. Látìgbà tí ọkọ mi ti kú, ebi ń pa wọ́n, wọ́n wá fẹ́ kọ́ ọmọ mi lọ lẹ́rú. Ó ní kí ló wà nínú ilé rẹ̀? Ó ní mo nílò òróró kékeré kan. Ìyẹn ni wípé kò sí nǹkan tá à ń ṣe láyé onídùú oore ọ̀fẹ́, ṣùgbọ́n o nílò nǹkan tí wọ́n gan gbọ́dọ̀ mú wá sórí tébù. Kí ni ìmọ̀ tó ní? Kí lóye tó ní? Kó ní kí lẹ̀kọ́ tó ní? Olówó ẹ̀, ó fẹ́ di professor, ó lọ primary school, ó lọ secondary, ó lọ university, ó gba degree kìíní, ó gba kejì, kó gba kẹta, ló fẹ́ da professor. Ọ̀ wọ́n àti community ni ó máa lọ fàyẹ. Tó bá jẹ́ professor tá a mọ̀ ọ́n, ọ̀ kàyẹ. Tó bá ní nǹkan báyìí wù mí ṣe, torí ẹni gbogbo èèyàn gbọ́dọ̀ ní àfojúsùn fún ilé ayé wọn. Kí ni mo fẹ́ kí ayé mi ṣe? O gbọ́dọ̀ ní àfojúsùn. Ọ̀rọ̀ ò gbọ́dọ̀ dábẹ́ ẹni tó ń lọ lóun ò mọ̀. Nígbà òní ká kí pé ó káàbọ̀, nígbà tí ò mọ ibi tó ń lọ. Ìgbà ọlá mọ̀ bóyá ó ti rìn. Wọ́n ní à mo ń lọ Ìbàdàn. Ń bọ́ ló ti dé o? Mo ti dé Ìṣẹ́yìn àní òkú rìn o. Bó ló ti dé o? Mo ti dé Mọ́níyà, òkú rìn. Ṣùgbọ́n ọmọ ibi tó ń lọ, báwa ṣe ń kí ọ. Ọ̀pọ̀lọpọ̀ ọmọ Nàìjíríà ní ò láfojúsùn kọ̀ọ̀kan fúnlé ayé wọn. Wọ́n bá rí ẹnìkan Tó ń ṣe ilé iṣẹ́ gbóhùnsáfẹ́fẹ́, àwọn náà tún ṣe. Tó bá tún dọ̀la, wọ́n rí i pé microcredit ni, àwọn náà tún ṣe. Wọ́n bá rí i pé ó ń ṣe búrẹ́dì ni, àwọn náà ṣe. Wọ́n bá rí i pé ó ń ṣe omi, àwọn ìjẹ́ rí báwọn yẹn. Yorùbá ní ta bá tọ̀ sójú kan àhó. Ẹni tẹ́ ẹ̀ ń tẹ̀lé yẹ, tẹ́ wá fẹ́ máa kọ́pì yẹ, tí ẹ máa àfojúsùn rẹ̀, ẹ mọ ètò ìlànà tó ti ní pé tí bá gbẹ́sẹ̀ báyìí, tó bá tó tàn báyìí, màá gbẹ́sẹ̀ báyìí, màá gbẹ́sẹ̀ báyìí. Bá ṣe ń ṣe ilé ayé nìyẹn. Ẹ jẹ́ ká ní àfojúsùn. Ká bá ti ní àfojúsùn, ká wá ní ìforítì. Olórí a ní ṣá máa forítì, máa ṣá máa farada. Àwa ò ní farada kankan. Ẹ bá ti ṣe kéékèèké tí owó yẹn ò yọ, wọ́n tún bẹ́ sí nǹkan mi. Kò sẹ́ni tí ń ṣe bẹ́ẹ̀. A máa ń forí tì ní. A bá dẹ̀ forí tì dé òpin, òun la máa gbàlà. A máa ń ṣiṣẹ́ kárakára. Ọ̀lẹ ò níbi tí ń lọ. Àmọ̀pá lágbára má mèrò wà o. Ṣùgbọ́n ẹni tó bá lérò tó lágbára, kó máa ṣiṣẹ́ kárakára. Ẹlòmíràn ní à ṣiṣẹ́ oníṣẹ́ mi jàre, mi ò lè wá kú síbẹ̀. Wọ́n ti gbàgbé pé bó o bá ṣiṣẹ́ o ṣe oníṣẹ́ náà ló ń ṣe ṣe tara ẹ̀ níjọ́ kan. O ò lè jí láago 10. Iṣẹ́ oníṣẹ́ ni aago 12 ni máa jí. Nígbà tó bá bẹ̀rẹ̀ ara tiẹ̀, o ò ní lè jí láago 12. Wàá tẹ̀ níwọ̀n ní dàrẹ́tọ̀, aago 12 ó máa jí. A máa ṣiṣẹ́ kárakára. A wà níwà, a níwà o. Torí tó bá kọ́ ètò ìṣúná, tó gba first class, ṣùgbọ́n tó jólè, tó bẹ́ẹ̀ tí ò fún ẹ níṣẹ́. A gbọ́dọ̀ níwà, ká ṣe gbẹ́kẹ̀lé, kọ̀rọ̀ ẹnu wa ṣe é dì mú, ká bẹ̀rù Ọlọ́run, ká fẹ́ràn aládùúgbò wa gẹ́gẹ́ bí ara wa. A nílò gbogbo ilé pẹ̀lú ìmọ̀ àtòyé nínú nǹkan tá a fẹ́ ṣe. O fẹ́ ṣàgbẹ̀, o ò ní mọ̀, o ò mọrú ajílẹ̀ tó ń lò, o ò mọrú ilẹ̀ tó ń ní, o ò mọ̀ bọ́n ṣe ń ṣe irrigation, o ò mọrú àgbàdo tó wà, o ò mọrú iṣu tó lè gbìn, o ò mọ irú ẹ̀wà tó lè gbìn. Ó wá lọ fẹ́ ṣàgbẹ̀, irú àgbẹ̀ wo lọ fẹ́ ṣe? Wàá ní ẹ̀kọ́, wàá ní ìmọ̀. Tó bá ti gbogbo ilé ìpapọ̀ ẹ̀, oore ọ̀fẹ́ Ọlọ́run ti tó fún ọ.
Ẹ ṣé o bàbá wa, ẹ kú ohùn láti àárọ̀. Ìbéèrè mi míì ni wípé pẹ̀lú òye àti ìrírí yín, ẹ bá wa gba àwọn agbóhùnsáfẹ́fẹ́ láyé òde òní nímọ̀ràn àti bí iṣẹ́ yìí bó ṣe lè dàgbàsókè.
Ọ̀rọ̀ mi ò pọ̀ fún wọn. Wọ́n lẹ́kọ̀ọ́, wọ́n nímọ̀, wọ́n lẹ́rọ tó dáa, wọ́n ní gbogbo nǹkan tí àwa ò ní nígbà tiwa. Kí ló wá kù? Kán ṣiṣẹ́ dáadáa ni. Ẹ̀rí wọ́n ti wá fẹ́ràn owó jù. Ọmọ tó bí lónìí tó ń rákò tó lóun fẹ́ gun Range Rover, ẹ̀rí pé nǹkan ṣe o. Èmi máa ń sọ fún yẹn, iṣẹ́ yìí nígbà táwa ń ṣe o, kò fún wa lówó. Tó bá rí àwọn ẹgbẹ́ tèmi tó bá jẹ́ olówó, kì í ṣe inú iṣẹ́ yìí. Òun máa ń fún wa lórúkọ. Torí àwọn èèyàn tó wà ń gbòòrò, wọ́n máa ń mọ ẹni tó ń ṣiṣẹ́ dáa tí ò sì tó dáa. Nígbà míì tí bá dé gbogbo mi tí èrò pọ̀, bóyá báǹkì ni bí post office ni o. Wọ́n ní àyè fẹ́mi, ẹ má bọ̀, ẹ má bọ̀, ẹ má tò, ẹ má tò, ẹ má tò. Àwọn títí. Níbo mi tí olówó ò lè wọ̀, mo máa wò ó. Nítorí pé ó máa ń fún wa lórúkọ. Tó bá ṣe dáadáa ni o, tó bá dẹ̀ ṣe dáadáa, má dá lóhùn. Eléyìí ni ká máa rò. Ká sì máa wò pé láti jókòó síwájú microphone àbí kámẹ́rà láti máa yí ayé èèyàn padà.
Àǹfààní táwọn àlùfáà ní, táwọn àáfàá ní, táwọn tíṣà ní la níyẹn papọ̀. Àǹfààní àlùfáà, àǹfààní àáfàá, àǹfààní tíṣà làwa ní. Ṣùgbọ́n àwa wá ní bí ètí tí wọ́n yàtọ̀ ni pé ẹyẹ nìkan máa bẹ́gbẹgbẹ̀rún sọ̀rọ̀. Àlùfáà bá àwọn tó wà ní ṣọ́ọ̀ṣì ẹ̀ sọ̀rọ̀ náà, àáfàá bá àwọn tó wà mọ́ṣáláṣí sọ̀rọ̀, tíṣà àwọn tó bá wà ní kíláàsì yìí ọbí ṣe sọ̀rọ̀ ọlọ́run mọ iye mílíọ̀nù tó ń bọ̀. Tábà ti ní mọ̀ pé àǹfààní la ní láti tún Nàìjíríà ṣe, láti tún ìlú wa ṣe, láti tún àwọn èèyàn wa ṣe, láti fún wọn ní ìmọ̀, láti fún wọn lóòye, láti kọ́ wọn ní ọ̀nà tó dára kí ìlú yìí kó lè dáa fún gbogbo wa ni. Bàbá ṣe ṣe bẹ́ẹ̀ jọ aláṣà ṣe ṣe. Tábà ti rántí pé àǹfààní yìí á rí kó ju owó lọ. Ẹlòmíì tó bá wọ aago báyìí, olówó wọn ò mọ́, kò wá dá ẹ mọ̀. OAP wa ni ẹ, ló máa ń ṣètò Yorùbá ẹ, wọ́n bẹ̀ sí pa ẹ̀ sí bí wọ́n máa pa ẹ̀ sọ̀rọ̀, wọ́n á sọ ẹ́ dé èèyàn pàtàkì tó kì í ṣe èèyàn pàtàkì ni, torí pé ó ṣe pàtàkì, ó ṣètò pàtàkì, ó sọ̀rọ̀ pàtàkì, ó jẹ́ káwọn èèyàn gbà ẹ́ ní pàtàkì. Ẹ bá ti rántí ìyẹn, wọn kò sí ohun tó dáa tí ò ní ṣòro. Ṣòro wà mọ́. Iṣẹ́ yìí kì í ṣe iṣẹ́ civil service. Mo ti close láago 3, mo lọ lé. Ọ̀ ń jẹun lọ́wọ́, ìròyìn kan bẹ́ẹ̀lẹ̀, wọ́n gbàgbé oúnjẹ sí ni. Tó bá jẹ́ tòótọ́ ló mọ iṣẹ́ yìí o, wàá kù jáde. Àbí gbà mí ò fẹ́ máa wẹ̀ ni. Ìmọ̀ kan wá wá sí ẹ lórí pé àwọn lè fi kíní ṣe program, kó má bàa gbàgbé, wàá fi jáde sá jáde láti bathroom kó lè kọ sílẹ̀. Ìyẹn ni pé iṣẹ́ yìí ò ní time. Kò sí pé mo ti close. Tó bá ń sùn, òun ṣiṣẹ́ yìí náà. Tó bá ń jẹun, òun ṣiṣẹ́ yìí. Tó bá ń wẹ̀, òun ṣiṣẹ́ yìí. Tó bá lọ patí gbà mí, tí bá jókòó, tí bá ń wòran báyìí, màá máa wo ideas tá a lè fi ṣe program pé ẹ̀rọ ilé bó ṣe ń ṣe yìí o, ìwà tí ò dáa ni. A bá ṣe program báyìí, ká ṣètò báyìí, ká fi kọ́ àwọn èèyàn bí tá a bá ti patí, kò yẹ ká máa ṣe báyìí, àbí kó wá ṣe báyìí. Yẹn ni pé kò síbi tí ìmọ̀ yẹn ò fi lè wà. Tó o bá ti lè ṣe lè iṣẹ́ yìí ò ń ṣe fún ọ ẹ̀. Iṣẹ́ yìí ń ṣe pọ̀lẹ̀. Ẹ̀ àwùlẹ̀ tòótọ́, ṣùgbọ́n kì í ṣe pọ̀lẹ̀.
C89.1 FM, The Entrepreneur Radio.
Ẹ kú kalẹ̀, gbogbo etí tó ní àǹfààní àti máa gbọ́ wa. Ohun bàbá wa tí ẹ̀ ń gbọ́ látàárọ̀, àwọn náà ni aṣojú orílẹ̀-èdè yìí ní ìgbà kan rí, ọ̀mọ̀wé ni wọ́n, Yẹmí Fáròǹbí. Wọ́n jọ kọ́wọ̀ọ́rìn wá àti àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí ènìyàn. Ní àkọ́kọ́, wọ́n jọ wá pẹ̀lú Madam Anike Obot pẹ̀lú Alhaji Wasiu Akínbọ̀dé. Kó tó di pé a yọ̀ǹda bàbá wa lórí ètò àkànṣe ètò tèmi, bàbá wa, ẹ kú kàlẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ìbéèrè mi míì tí mo ní fún yín kó tó di pé ẹ máa lọ ni pé kí ni ìmọ̀ràn tí ẹ fẹ́ gba àwọn ọmọ orílẹ̀-èdè yìí lórí kùdìẹ̀kudiẹ tó dàbí wípé ó wà lórílẹ̀-èdè Nàìjíríà, bí nǹkan ṣe di bí wípé kò lọ bó ṣe yẹ kó lọ nípa ètò ọrọ̀ ajé?
Ó ṣe ó ní nípa kùdìẹ̀kudiẹ.
Bẹ́ẹ̀ni sà.
Kùdìẹ̀kudiẹ yìí náà, gbogbo wa ló ní ẹrù. Ẹrù àìṣẹ́rù ẹnìkan. Ìjọba ló ní agbára àti àṣẹ láti dáàbò bo ayé àti ẹrù àwọn ènìyàn, ṣùgbọ́n èèyàn náà láti dáàbò bo ara ẹ̀. Ṣùgbọ́n gbà míì, ká tó máa bújọba, ẹ jẹ́ ká wo irú ilé tá a kọ́. Ilé tá a kọ́ yẹn là ń pè ní constitution. Ilé tá a kọ́ kì í ṣe ilé tó fún ìjọba láǹfààní rárá rárá rárá. Ibi tá a ti lọ copy ilé yìí wá ní Amẹ́ríkà, wọ́n ò ń fi ètò ààbò sọ́wọ́ ìjọba kan. Látòkè désàlẹ̀, láti ìsàlẹ̀ dókè la gbọ́dọ̀ máa ṣe. Yẹni kó yẹ kí Kájọlà ó ní ọlọ́pàá tiẹ̀ yóò máa ràn wá lọ́wọ́. Wọ́n máa àdúgbò yìí, wọ́n máa àlejò tó wọlé, wọ́n máa àlejò tó jáde. Ó yẹ kí state ó tún ní tiẹ̀. Yẹni pé ẹnìkan lè fẹ́ sá láti wọ Kájọlà lọ sí Ìwájọwà, Ìwájọwà, Lọ sí àti Ìgbò, àwọn state a máa mójútó yẹn. Á dẹ̀ yẹ kó ní federal. Níbi tá a ti copy kínní, wọ́n ní nǹkan tá a lè pè ní ọlọ́pàá local government, wọ́n ní ní ti state, wọ́n ní ti federal, wọ́n ní FBI, wọ́n ní CIA, káàkiri káàkiri. Ètò ààbò ṣe pàtàkì. Nítorí náà mo fẹ́ kí a tún ètò òfin wa ṣe ká lè fàyè gba eléyìí. Kì í ṣe irú eléyìí tá a ṣe tá a kàn lọ dá àwọn Àmọ̀tẹ́kùn lẹ̀ o. Tá a wá dẹ́rù for state tí ò lówó, owó tí wọ́n fi ṣe tí wọ́n fi jẹ́ kakùdé sàlẹ̀ kí Kájọlá lè dá ọlọ́pàá tiẹ̀, owó kan fi sí i. Kì í ṣe pé ní owó tí ò tó ní kó tún lọ máa wá, kì í ṣe irú nǹkan tá à ń sọ. Iná dẹ̀ tún sọ wípé criminal code wa sọ wípé téèyàn bá fẹ́ pa ẹ́, ó ní kó dáàbò bo ara ẹ̀. Àwọn mùsùlùmí sì máa ń sọ pé tó bá mọ̀ kí nǹkan ó pa ẹ́, tó bá jẹ́ kó pa ọ́ ní wọ àlùjánnà. Yẹn ni pé a gbọ́dọ̀ máa dáàbò bo ara wa. Irú àwọn wo là ń bá gbé? Àlejò kó wá àdúgbò wa, a rí pé kì í jáde lọ́sàn-án, a béèrè àbá ilé ṣe ń jẹun, bó ló ṣe ń rówó, àrípò òru nìkan ló ń lọ àásọ. Kí ló nǹkan tó ṣẹlẹ̀ ní Bódìjà yìí kó má bàa máa ṣẹlẹ̀? Ilé tí bọ́ọ̀mù ti tún yẹ, àwọn ẹ ti ń gbé bẹ̀ láti 2005. 2005 wọ́n ti ń fi mọ́tò pick-up, fídíò pick-up lọ́nà máa gbé díẹ̀ wọlé tí wọ́n já kìíní ẹ̀ lẹ̀. Lọ́nà ẹ̀ ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀ lójoojúmọ́ láti bí ọdún 20 ọdún sẹ́yìn, ẹ̀ẹ́dẹ̀ sọ̀rọ̀. Ìjọ tó wá dúdú, gbogbo wa wá jìyà ẹ̀. Gbogbo wa ní ká rí ètò ààbò bíi tara wa. Ọ̀rẹ́ mi ayé àtijọ́, ó ti dolóògbé sí, Adébáyọ̀ Fálétí, wá ní gbogbo gbogbo ara la fi ń, mi ò rántí bó ṣe sọ pé ààbò yìí gbogbo ara la fi ṣọ́, ojú a fi ṣọ́ ààbò, etí a fi ṣọ́ ààbò, orí a fi ṣọ́ ààbò, gbogbo wa ni. Nítorí tí ó bá dúgbà ò tó bá wọ̀lú, èèmọ̀ là ń pè é. Èèmọ̀ ni kí ọba wà láàfin kan lọ jí gbé. Èèmọ̀ ni kọba máa travel kan gbé. Èèmọ̀ ni kí bàbá àti ìyàwó àtọmọ lọ sóko kí wọ́n lọ rí wọ́n lọ fipá bá wọn sùn bẹ́ẹ̀. Èèmọ̀ ni. Nǹkan tí ò bá ti tọ́, èèmọ̀ là ń pè é. Tí èèmọ̀ bá wá wọ̀lú, kí ẹyẹ nìkan ló yẹ kó dúró láti bá èèmọ̀ jà? Gbogbo wa ní iṣẹ́, gbogbo wa ní iṣẹ́ ààbò, iṣẹ́ gbogbo wa ní iṣẹ́ ètò. Kì í ṣe iṣẹ́ Ṣèyí Mákindé nìkan, kì í ṣiṣẹ́ Tinubu nìkan. 230 million èèyàn, tàbá ní ẹnìkan ní ó bá dáàbò bo ara wa, à ń tanra wa jẹ ni o. Tó bá lè dáàbò bo ilé ẹ pẹ̀lú ọlọ́dẹ, dáàbò bò. Dáàbò ìlú pẹ̀lú ọlọ́dẹ, ẹ̀ dáàbò bò. Láyé ìjọ́un nílùú mi, ẹyọ nìkan ní í ṣọ́, ìlú mi ò tóbi. Ọ̀nà mẹ́fà tó wọ ọbẹ̀, ẹyọ nìkan ní í ṣọ́. Nígbà bó ṣe ń ṣe o, kò sí ọ̀nà tó bá dé ọba ń bẹ̀ ni. Tí ẹrin ọ̀nà mẹ́ta ó bá ń bẹ̀. Wọ́n lágbára jọ wọ́n ní NAFDAC ẹ̀ ti expire. Nítorí pé àtòótọ́ mọ́, irọ́ ti wọ̀ ọ́. Ẹni tá a ní kó ṣọ́ wa gan-an òun ní lọ kó lè wọlé. Ká ṣọ̀lù wa. Ẹ jẹ́ á dáàbò bo ara wa, ó ṣe pàtàkì.
Ẹ ṣeun bàbá wa, ẹ kú ohùn láti àárọ̀. Ó dàbí wípé kẹ́ ẹ má lọ mọ́ ká máa tàkótó ìbéèrè sí yín, ṣùgbọ́n a ò rọ́jọ́ mú solókùn, ilẹ̀ ń ṣú wẹ́rẹ́wẹ́rẹ́. A kí yín wípé a pè yín, ẹ sì jẹ́ wa níhò. Láṣẹ Ọlọ́run aláwòrábí, àjíǹde ara yóò máa jẹ́ o, a sì máa rí yín bá.
Ibi gẹ̀rẹ̀jẹ̀ báyìí ni à bá gbà, gẹ̀rẹ̀jẹ̀ là á bá ilé eégún. Láṣẹ Ọlọ́run Èdùmàrè, á máa rí yín bá wa, òkè òkè lẹ́sìn máa lọ. Níbí náà ni a gé péréte fún títí àsìkò yìí.
A fi
Guess one.
A fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ bàbá wa fún àbẹ̀wò tí wọ́n ṣe sílé iṣẹ́ wa nílùú Òkè. A ti kọ́ oríṣiríṣi ẹ̀kọ́ nínú àwọn ọ̀rọ̀. A dẹ̀ mọ̀ pé àlejàyè kò lẹ̀. A dúró lórí òtítọ́, ìlanilọ́yẹ̀. A dẹ̀ dúró lórí ìdàgbàsókè èyí tí á mú kí ìgbèríko káwọn náà di ìlú. Ẹ ṣé, àmọ̀rírì wíwá yín. Ẹ délé láyọ̀.
Àmín.
We also thank you, sir, with all the people that came with you. On behalf of the advisory committee of this station, SIP FM 89.1, and the management of the SIP FM 89.1, we are very grateful, sir, for coming to visit us and for the advice and for all the experiences you have shared on here. We appreciate you, sir. We are learning and we will not let you down. You'll be proud of us. Thank you, sir. Goodbye.
Ẹ ṣeun bàbá wa. Ẹ bàbá wa, ẹ bá wa kí àwọn aráalé kí ẹ sì dágbére.
Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ olùdásílẹ̀, mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ olóòtú, general manager. Ẹ ó pẹ́ tá a ti mọ̀ra, pẹ́ tá a ti ń bọ̀. Dúpẹ́ lọ́wọ́ head of news and program, mo dúpẹ́ lọ́wọ́ láì pé ṣé pa àbí secretary Nàìjíríà. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín fún pé ẹ jẹ́ kójú ó tì mí, pé tí n bá débí lónìí, tẹ́ bá bà mí nínú jẹ́, ìtìjú ni ó jẹ́, torí pé inú mi ṣàfẹ́ ṣe. Mo lè dúpẹ́ lọ́wọ́ ẹ tí mo kàn ní ẹ jẹ́ ká lọ wo station tí ọ̀rẹ́ wa kan náà dálẹ̀, ìyá Ayọ̀ ni mo fẹ́ jogun omi tí wọ́n lóun jogun omi àfi tí fíríjì bá wọ̀ ọ́ àní tell but àti Aláàjì tó wà ní ẹ̀wẹ̀. Kánú fẹ́ sọ pé ní pé ẹ kàn lè rí mi anytime you come, níbẹ̀ ni má sọ. Ìdí ni pé ojú ti ọ̀rẹ́ mi olójú òtí ọ̀, ó lójú tì mí, kò dójú tì mí rí. Mo lè rí pé ẹ̀ dójú tì mí lónìí, so ìyá máa jẹ́ kí n wá nígbà tó bá wù mí. Ẹ pè mí o, ẹ pè mí o, èyí ń ṣe torí ètò láti rí wípé mo màá lè máa sọ̀rọ̀ ẹ̀ fún ṣe àwòkọ́ṣe fún àwọn mìíràn. Ẹ má kówó yín lọ Amẹ́ríkà, Canada, Brazil, Ghana, everywhere. Ẹ má kó lọ Kaduna, Abuja, Èkó tàbí Ìbàdàn. Ẹ jẹ́ ká tú àdúgbò wa ṣe. Tábà kò sẹ́ni tí ó bá wa tún ṣe o. Kò sẹ́ni tí òun ṣe ọmọ òkè Èkó tí ó wà dáríjì òsì bí. Kò sí o. Ẹ̀yin náà ní kẹ́ ẹ jẹ́ ká tún ra wa ṣe, ká tẹ́ bẹ́ẹ̀dì wa kó dáa, ká dáṣẹ́lẹ̀ fáwọn ọmọ wa. A má máa sọ pé ẹ wọn ò ríṣẹ́ náà ni wọ́n ṣe lọ adáṣẹ́lẹ̀ ni. Àwọn èèyàn dẹ̀ wà tán ní owó o. Ẹ jẹ́ kí n sọ nǹkan tí olùdásílẹ̀ yìí ṣe, kì í ṣe pé owó ló pọ̀ jù, ṣùgbọ́n a máa ń pè ní mission, it's a call. Tí Ọlọ́run bá ti pè é pé lọ tó lọ máa bọ́ àwọn àgùntàn mi, ó gbọ́dọ̀ bọ́ ni. Èèyàn máa ń faradà, ó máa ń ṣe sacrifice láti ṣe nǹkan báyìí ni, because cost tá fi ṣe bíi A lè má ná tó bẹ́ẹ̀ nígbò míì, but ó ń láti fi sacrifice lórí tí ò bá tú ìlú ẹ̀ ṣe, tí ara Germany ní wàá tù, àbí ara Ìdó àbá Fìjíó ní wàá tù ṣe. So mo bẹ̀ yín, àwọn èèyàn wa tí Ọlọ́run pèsè ọlà fún, ẹ jẹ́ kí Ọlọ́run pèsè ìfẹ́ náà fún yín, kẹ́ ní ìfẹ́ ibi tí ẹ ti wá, kẹ́ jẹ́ ká túbẹ̀ ṣe, kẹ́ jẹ́ ká tún Jerusalem wa ṣe. Ó dẹ́ tó bá gbàdúrà fún Jerusalem, ó ní yóò ríre Jerusalem. Ẹ ṣé o, ẹ̀yin tẹ́lẹ̀ ń gbọ́ wa, ẹ má kúrò níkànnì, ẹ kọ́gbọ́n, ẹ kọ́ yìí, ẹ gbọ́ròyìn tó, ẹ gbádùn. Ẹnìkan tẹ̀ ti sọ pé amúlùdùn ni wá, a máa múlùdùn, àwa la múlùdùn àtúndé.
Ẹ ṣé o bàbá wa, ẹ bá wa dárúkọ yín lẹ́ẹ̀kan sí fún àwọn aráalé torí pé ẹlòmíín ṣẹ̀ṣẹ̀ ń darapọ̀ mọ́ wa.
Wọ́n jẹ́ pẹ̀kẹ́ ń darapọ̀ mọ́ àwọn, Yẹmí Fárómi lórúkọ.
Ẹ ṣé o. Ẹ láláì ní dènà pẹnu níbí náà ni a ti dé péréte fún ti àsìkò yìí. A lo olùdásílẹ̀ ìkànnì yìí lọ́gọ̀ọ́ ẹnu bàbá wa Pásítọ̀ Dr. Ọlátúndé Ọládòkun pé wọ́n kú ìfẹ́ ìlú, Ọlọ́run máa tẹ̀yìn síwájú. Bẹ́ẹ̀ la kí ọ̀gá àgbà ní ìkànnì yìí, Ọ̀gbẹ́ni Lawrence Olùṣà. A kí ọ̀gá tó ń rí sí gbogbo ètò tó ń jáde ní ìkànnì C89.1 FM, Ọ̀gbẹ́ni Táíwò Atọ́lágbé. Abẹ́rẹ́kẹ́rẹ́ Adégbìtẹ́ ló kọ tèmi. Ìpàdé wa yóò tún di ìgbà kan, ẹ má yẹ kó ń bẹ́ẹ̀ o.
Ẹ jọ̀ọ́, ẹ bá wa subscribe pẹ̀lú dá lọ́wọ́ nítorí tèmi, ẹ bá wa subscribe.